Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Ẹtì, ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni lábẹ́ ààbò rẹ̀. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì, orí 91 ẹsẹ̀ 1, Psalm 91 verse 1. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé abẹ́ òjìji Olódùmarè. Orin Dáfídì orí 91 ẹsẹ̀ 1. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 91, a ó kà á láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 16. Ẹni tí ó jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo ni yóò máa gbé ní abẹ́ òjìji Olódùmarè. Èmi ó wí fún Ọlọ́run pé, ìwọ lé ààbò àti odi mi, Ọlọ́run mi, ẹni tí èmi gbẹ́kẹ̀lé. Nítòótọ́ òun ó gbà mí nínú ìkẹkùn àwọn pẹyẹpẹyẹ àti nínú àjàkálẹ̀ àrùn búburú. Yóò fi ìrẹ̀ ìyẹ́ bò mí, abẹ́ ìyẹ́ apá rẹ̀ ni èmi ó gbẹ́kẹ̀lé. Òtítọ́ rẹ̀ ni yóò sì ṣe asà àti àpáta mi. Èmi kì yóò bẹ̀rù nítorí ẹ̀rù òru, tàbí fún ọfà tí ń fò lé ọ̀sán, tàbí fún àjàkálẹ̀ àrùn tí ń rìn kiri lé òkùnkùn, tàbí fún ìparun tí ń runi lé ọ̀sán gangan. Ẹgbẹ̀rún yóò ṣubú lé ẹ̀gbẹ́ mi àti ẹgbàárùn lé apá ọ̀tún mi, ṣùgbọ́n kì yóò súnmọ́ ọ̀dọ̀ mi. Kìkì ojú mi ni èmi ó fi máa rí i, tí èmi ó sì máa fi wo èrè àwọn ènìyàn búburú. Nítorí ìwọ Olúwa ní í ṣe ààbò mi, ìwọ ti fi Ọ̀gá Ògo ṣe ibùgbé rẹ. Búburú kan kì yóò ṣubú lù mí, bẹ́ẹ̀ ni àrùnkárùn kì yóò súnmọ́ ilé mi. Nítorí tí yóò fi àṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ nítorí mi láti pa mí mọ́ ní ọ̀nà mi gbogbo. Wọn ó gbé mi sókè lé ọwọ́ wọn, kí èmi kí ó má bàa fi ẹsẹ̀ mi gún òkúta. Èmi ó kọjá lórí kìnnìún àti pamọ́lẹ̀. Ẹgbẹ̀rún kìnnìún àti ejò ńlá ni èmi ó fi ẹsẹ̀ tẹ̀ mọ́lẹ̀, nítorí tí ó fẹ́ ìfẹ́ rẹ̀ sí mi. Nítorí náà ni òun ó ṣe gbà mí, òun ó gbé mi lékè, nítorí tí mo mọ orúkọ rẹ̀. Èmi ó pe orúkọ Olúwa, Olúwa yóò sì dá mi lóhùn. Yóò sì wà pẹ̀lú mi nínú ìpọ́njú, yóò gbà mí, yóò sì bu ọlá fún mi. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ẹ̀mí gígùn ni Olúwa yóò fi tẹ́ mi lọ́rùn, yóò sì fi ìgbàlà rẹ̀ hàn mí. Àmín. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Nígbà tí ẹnìkan tàbí ilé-iṣẹ́ kan bá wà ní abẹ́ ààbò ìdójútì òfò, ilé-iṣẹ́ adójútì òfò gbọ́dọ̀ rí i dájú pé irú ẹni bẹ́ẹ̀ tàbí ilé-iṣẹ́ rí owó gbà-má-bínú tó tọ́ gbà fún èyíkéyìí òfò tí ìpèsè ti wà fún lábẹ́ ààbò ètò adójútì òfò. Ṣùgbọ́n yàtọ̀ sí ààbò adójútì òfò, ààbò Ọlọ́run jẹ́ pípé nítorí yóò dènà ibi láti má ṣẹlẹ̀. Gbogbo ènìyàn ló wà lábẹ́ ààbò Ọlọ́run gbogbogbò, yálà wọ́n jẹ́ àtúnbí tàbí bẹ́ẹ̀ kọ́. Nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 45, Bíbélì sọ pé Ọlọ́run mú kí oòrùn ràn sórí ẹni rere àti ẹni búburú, àti kí òjò kó rọ̀ sórí olódodo àti aláìṣòdodo. Tí àwọn aláìgbàgbọ́ kò bá sì ní abẹ́ ààbò Ọlọ́run gbogbogbò, wọn kò tilẹ̀ ní lè mí rárá.
Nígbà tí aláìgbàgbọ́ bá gba ìyanu, ó máa ń jẹ́ àwìn, ó sì jẹ́ àmì pé Ọlọ́run fẹ́ràn wọn, ó sì fẹ́ jẹ́ bàbá wọn. Ṣùgbọ́n àwọn ààbò pàtàkì kan wà tó jẹ́ fún àwọn ọmọ Ọlọ́run nìkan. Fún àpẹẹrẹ, Jésù sọ nínú ìwé Máàkù orí 7 ẹsẹ̀ 27 pé ìwòsàn jẹ́ oúnjẹ àwọn ọmọdé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ààbò kúrò lọ́wọ́ ibi lè ṣẹlẹ̀ nígbà tí ènìyàn bá wà nínú agbo Jésù nìkan. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 3 sọ pé Ọlọ́run ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn, ó sì ti mú wa wá sínú ìjọba ọmọ rẹ̀ ọ̀wọ́n. Tí ẹnikẹ́ni bá fẹ́ gbé ní abẹ́ àkànṣe ààbò Ọlọ́run alágbára, ó gbọ́dọ̀ jẹ́ ọmọ rẹ̀ tòótọ́. Gẹ́gẹ́ bí àwọn ilé-iṣẹ́ adójútìòfò, onígbàgbọ́ gbọ́dọ̀ san owó ìbẹ̀rẹ̀ láti gbé abẹ́ ààbò Ọlọ́run. Ẹnikẹ́ni tó bá san owó fún ètò adójútìòfò gbọ́dọ̀ máa san owó rẹ̀ yòókù déédéé láti ní àǹfààní kíkún sí gbogbo èrè ibẹ̀. Fún àpẹẹrẹ, tí ènìyàn bá sanwó fún ètò adójútìòfò dúkìá, bóyá ọkọ̀, tí ó sì lọ láti máa san ní oṣooṣù, ṣùgbọ́n tí ó san ní ẹ̀ẹ̀kan lọ́dún kan, irú ẹni bẹ́ẹ̀ kò ní jẹ ìgbádùn àǹfààní ìlàkalẹ̀ náà tí ọkọ̀ náà bá bàjẹ́. Láti lè gbádùn àwọn àǹfààní ètò adójútìòfò ní kíkún, akópa gbọ́dọ̀ ṣe ojúṣe tirẹ̀. Olùfẹ́, àǹfààní rẹ sí àkànṣe ààbò Ọlọ́run jẹ́ ìsúnmọ́ pẹ́kí rẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú rẹ̀. Èyí túmọ̀ sí pé o gbọ́dọ̀ ka Bíbélì rẹ kí o sì gbàdúrà lójoojúmọ́. Ní ìpéjọpọ̀ pẹ̀lú àwọn ará kí o sì sin Ọlọ́run tọkàntọkàn. Ọ̀pọ̀ Kìrìsìtẹ́nì ti ṣubú sínú páńpẹ́ èṣù nítorí wọ́n sọ ìkíyèsára wọn ní ti ẹ̀mí nù lẹ́yìn tí wọ́n ti jìnnà sí Ọlọ́run fún ìgbà pípẹ́. Nínú ìbáṣepọ̀ rẹ lójoojúmọ́ pẹ̀lú Ọlọ́run ni ìwọ yóò fi wà ní abẹ́ àkànṣe ààbò rẹ̀. Ǹjẹ́ ò ń gbé níbi ìkọ̀kọ̀ rẹ̀ tàbí ò ń wọlé jáde ni? Tí o bá fẹ́ jẹ àǹfààní wíwà lábẹ́ ààbò Ọlọ́run ní kíkún, o gbọ́dọ̀ wà ní iwájú rẹ̀ ní déédéé. Ọ̀rọ̀ àgbéyẹ̀wò lórí ẹ̀kọ́ yìí. Ǹjẹ́ ò ń jókòó ní ibi ìkọ̀kọ̀ Ọ̀gá Ògo? Gbé e yẹ̀wò. Bíbélì kíkà ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé orin Dáfídì orí 120 títí dé orí 143, Psalm 120 to Psalm 133. Orin Àpáta Ayérayé. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la.